Ah, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Kóìkì o. Adúpẹ́, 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 adúpẹ́ lọ́wọ́ yín bí tẹ́ ti ń mówó náà. Mo gbà ládùúrà, àgbà náà ní wọ́bẹ̀ o. Bógo tí ń jẹ́ ti Kristi, bí tẹ́ ti ń mówó, àgbà náà ní wọ́bẹ̀. Gbogbo aṣọ tí ẹ kó ránṣẹ́ sí wa, a ti rí, a ti gbà, a ti gbà. Ẹ ṣeun wa. Àwọn eléyìí tó yẹ ká fi ránṣẹ́ lọ sí Ìbàdàn, a dẹ̀ ti fi ránṣẹ́ lọ sí Ìbàdàn. Àwa ọmọ yín náà, a ṣeun gbogbo alápapọ̀, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́. Bí a ṣe ṣe gba gbogbo ẹrù pápátá, òun ni àfihàn yìí o. Èmi ọmọ yín Prophet Àtúnbí náà, ọ̀dọ̀ mi náà ni gbogbo ẹ̀ dé sí. Ọlọ́run á di gbogbo wa lámùrè o. Mo gbà á ládùúrà, ọwọ́ yín ò ní kán sálẹ̀ àpò. Iṣẹ́ ìyanu náà tá a fẹ́ jẹ́ ká fi ṣe lórílẹ̀‐èdè Yorùbá, Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run dẹ̀ ti yanjú rẹ̀, Ọlọ́run dẹ̀ ti ṣe. Ẹ ṣé ẹ̀yin daddy wa, ẹ jọ̀ọ́, gbogbo àwọn daddy wa tó bá tún kùn náà, ẹ jọ̀ọ́ tó bá wa sọ fún wọn. A sì nídìí díẹ̀ sí o, a sì nídìí díẹ̀ sí tó pé kò tí ì kárí àwa tí a wà ní agbègbè wa ń bí, kò tí ì kárí wa. Ọlọ́run á dì yín mú o. Ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ kú ìrànlọ́wọ́ wa o, ẹ kú ìrànlọ́wọ́ wa tẹ́ tá rẹ̀ tún sọ pé a tún sáré láti ṣe léyìí. Ẹ kú ìrànlọ́wọ́ wa, Ọlọ́run á dì yín mú. Ẹ ṣeun o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín gangan gidigidi gan.